Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akí ìwọlé bàbá wa Fadilatu Sheikh Usman Sannu Sheikhu. À ń kí bàbá kí wọ́n máa wọlé bó ti wá rí iná. Dandan ni kí bàbá ó fẹnu àṣẹ wọn ṣàdúrà. Ẹ bá wa nídìí bàbá gorí stéèjì yìí wá. Dandan ni kí bàbá ó ṣàdúrà gbogbo àwọn tá a sì kù yìí náà. Àwọn pálíámẹ́ǹtì sì wà nulẹ̀. Bá nídìí bàbá wa bó ti rí iná, dandan ni ká.
نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك
Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ní dàgbà bàbá.
أو يقتلوك
Gbogbo àwọn oṣù báyìí má
أو يخرجوك.
Ó dọ̀ ọ̀pọ̀lọpọ̀.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Ayé kan bàbá bàbá ìṣe báyìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
آمين. آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم مالك يوم الدين.
آمين.
Mo kí àwọn àgbàlagbà, àwọn àfáà, wọn má gbàlú Èkó bí àwọn council of imam, akí wọn, akí gómìnà wa lẹ́kọ̀ọ́ ní àwa, kí alága àti olùdarí ètò Alhaji wa Saheed Òṣùpá fans
Club.
Fans club, Òṣùpá fans club, Olúfìmọ̀ fans club, láti rí pírẹsidẹ́ǹtì lórí chairman àti gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀. Bàbá wa Murtala Bariga Àdìo.
Akíwọn.
Akí wọn, kọ́dà bí wọ́n ti dìde, akí wọn.
Bẹ́ẹ̀ni.
Àfa wa Muhammadu Sali Ọláyínká Kégbèmí.
Akíwọn.
Olúwa sílálàm, akí wọn.
Allahu hayata.
Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ bí, akí wọn.
Masha Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ wá gbódì wá tẹ́ ẹ lọ, wàláyé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí màmí kémi sáfà tí máa ń ṣe fáàrí.
Bẹ́ẹ̀ni, kí láfi sí.
Aago 2 láti wà ní gòsùlù nìbàdàn.
Allah.
Abọ́ bí eléyìí o, abọ́ sí tìrìdìmù kótó àkàmùwé ìbàfò tí Ìbàdàn jẹ́ wọ́n takú yẹ́nyẹ́ ni.
Ní agbára.
Ní sáìdì sókà yẹn àti yàrá fẹ́lẹ́lẹ̀ tọ̀, ó tẹ ó takú pàgbẹ́ dípa ní kátó tó wá kó sí tó kìdí àyè. Ifun àwọn abìkan bẹ́tẹ̀ ká lọ ká tó wá bí lọ́dọ̀ àwọn jàmọ́ owó ní onírin, àwọn padà pé àpọ̀ wọn ti ṣe jẹ̀ sí May 10 ni.
Bẹ́ẹ̀ni.
Sọgbọ́n ta lè dá sí àní helicopter, àwọn tó sì ní òlè yá wa bára yá wa ká lọ bẹ̀ ó gbé òsì òlè yá wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin ìyá wa tẹ alájà wa oyinbóyí mo ní ń sìn àti gbogbo ẹ̀yin ìyá alálùbáríkà tẹ gbódì wá, gbogbo àwọn ọmọ tìyín náà, ọlọmọsà alálùbáríkà gbódì wá.
Bẹ́ẹ̀ni. Àmín.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbàlagbà lọ́kùnrin tẹ gbódì wá, gbogbo tẹ̀yin náà bí ọlọ́mọdé yẹn àlùbáríkà kù lọ́rọ̀ yìí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ executive Olúfìmọ̀ fans club, gbogbo yìí ayé yìí ò ní bàjẹ́, àdìgbàmọ̀ yìí ò ní bàjẹ́.
Àmín.
Wọ́n appreciate ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ọlọ́wọ́ bá san yín lẹ́san dáadáa o.
Àmín.
Àfáà súnà, àfáà súnà dà kì í púpọ̀, ọlọ́wọ́ lè kó àlùbáríkà yìí o.
Allahumma àmín.
Àfáà wa kan náà ń bẹ wàràfà náà wù.
Kana.
Àmín.
Àríyọ̀ àríyọ̀ producer, promoter, gbogbo ẹ̀ náà ni àwọn gbogbo tí ń pè wá látàárọ̀, ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín dáadáa.
Àmín.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wa barakatuh. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Babalágége wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Babalágbàjì wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbárígìdọ́mà wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Bàbá àgbàdísà kámà wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfa àgbà tábìlì àdábì Tajul Mu'mini, Tajul Arifina, Tajul Muntakina, bàbá wa Gbàdúsóró, bàbá mi Masa tètè bí ọ dára, oníwàásí àgbáyé, bàbá wa Lámúnigun, bàbá wa àgbà ọlọ́rẹ, bàbá wa Dílápá, bàbá wa Yédè, bàbá wa Bàásùnù, bàbá wa àgbà ọlọ́dán afúntàdá, bàbá wa Nájímọ̀dínì, bàbá wa àgbà Ọláwùmí lórílé, bàbá wa àgbà Kéwúyẹmí lórílé, bàbá wa àgbà Sọ̀gùlónù, bàbá oníyanjú, gbogbo wọn pátá, afágbà sẹ́wà níbí, afágbà bígọ́rẹ̀, gbogbo wọn yányá wọn ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjáná ni ó fi wọ́n sí.
Ni ó fi wọ́n sí.
Sàtíà dákun má bàṣẹ wọn jẹ́.
Ọ̀kan la jẹ́ nínú iṣẹ́ wọn. Fàálù ní máa yùrídú. Ìjọba Olúwa lọ́lọ́run ó ṣe. Bàbá Olúwa mi, àdẹ̀dà nínú. Bó sì wọ Olúwa mi, àdẹ̀dà nù jẹ́. Lóníjà láàárín wá níbi. Àlìhùlà máa wùlà tó kékeré. Padà wàhálà sí wàhálà gbàdá.
Òré lẹ́sàn ìkà náà, ìkà lẹ́sàn òré náà. Ẹni tí ń ṣèkà kó fi kà sílẹ̀. Ẹni sọ̀rọ̀ omi àṣẹ lọ. Ẹ̀sà ké àṣà lórí ọmọ.
Fàálù ní máa yùrídú. Ìjọba Olúwa lọ́lọ́run ó ṣe.
Ha, Olúwa mi àdùnnà nínú.
Bó sì wọ Olúwa mi,
Àbídànù jẹ́ sóríkàlà àríwá ní kìrámì.
àlìhùlà máa wùlà
Látó kéde lẹ̀ padà wàhálà
sí wàhálà gbàdá.
Owó dára, ìwà náà dára, ìwà dára, owó náà dára. Ẹni bá ní owó tí ó sì ní wá, kàkà búrẹ́dì máa bò lẹ́dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó, kó múra sí ìwà kó ní àṣẹ lọ, bó pẹ́ bóyá àláyé ọmọ. Ilé ayé kì í ṣàyé ogun.
Ọmọ Ádámà ló ṣàyẹ̀dọ̀gùn.
Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú ogun.
Àkíní máa ní làkíní máa ní. Àkíní máa ní làkíní máa ní. Ṣàánú ṣe ikú láyé máa wà máa.
Sàtíà
Kó má gbà yín lọ́wọ́ wa.
Ṣéwù Kàmálì wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Ṣéwù Ádámà
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágbàjì.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Ṣéwù Álímì
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá lórílẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá oníyanjí.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá ní sọ̀rọ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá mẹ́mọ́sá.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá kò kéwú.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Jẹ́ tèmi ọ̀dára.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àlìjánnà ni ó fi wọ́n sí. Sàtí àdàkùn má bàa ṣe wọ́n jẹ́. Ọ̀kan la jẹ́ nínú
Iṣẹ́
ọ̀kan la jẹ́ nínú Fàádù ìmọ̀.
iṣẹ́ wọn.
Ìjọba Olúwa lọ́lọ́run ó ṣe. Àbẹ̀dá nínú.
Wọ́n sì wọ́n Olúwa mi.
Àbẹ̀dánú jẹ́.
Bírídà láàrin
Wọ́n ní kìrámì àlìhùlámà látòkè délẹ̀ mọ̀nà wàhálà sí wa.
Lágbàdá.
Kúlọ̀ wọlé òní nìkan, àwọn àfáà ni wọ́n ní ọtún kí ọtún gẹ̀, ọtún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfáà ẹ fọkàn balẹ̀ kẹ́ sọ̀rọ̀ dùnú, ìbẹ̀rẹ̀ wọn dùn tí èyí ò ní bàjẹ́. Ọlọ́run kò bá àwọn àfáà bẹ́ẹ̀ abájẹ́ tó bá dáa tí ẹnu sì ní bàjẹ́ wọn dùn Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ọlọ́run mọ́sá àti àsọ dáadáa. Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́jà tún wọ́n lọ.
Ìjọba Yahoo.
Àkọlé wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí, ìjọba Yahoo.
Allah.
Tọ́pìkì tẹ fún wa.
Bẹ́ẹ̀ ni wọ́n ní sọ̀rọ̀
Ìjọba Yahoo.
Ẹ̀yin tẹ́ ń sáré yẹn dẹ́kun.
Aláròyé, ẹjọ́ tó Ẹjọ́.
Tẹ́ ń sáré yẹn jọ. Bàbá ìkẹ́kùrá ní tọ́bárò yìí lẹ́nu yẹsẹ̀ ni o.
Ilé náà ló kúkú ń lọ tẹ́lẹ̀, ọ̀padà náà ni wàá dákẹ́.
Ẹsẹ̀.
Báyìí Kùránì bá bárù yìí lẹ́nu rẹ̀ ẹsẹ̀ ni. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه نستعين. رب زدني علما.
Kul a'udhu bi rabbin nas.
قل أعوذ برب الناس.
Ẹ jẹ́ àjọ ké.
ملك الناس.
All right.
إله الناس.
Ee.
من شر الوسواس الخناس.
Ha.
الذي يوسوس في صدور الناس. من الجنة والناس.
Ẹ dákun ìyá ọmọ Nàìjíríà lápapọ̀.
Lápapọ̀.
À ń bẹ ní ìjọba Yahoo.
Ìjọba Yahoo là ń lò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ìjọba láti wà nínú ẹ̀ kọjá.
Ẹni agbójú okùn lé lọ́rọ̀ wọn.
Kọjá ní àgbà.
Adẹ̀mí dé wọn.
Adára dé wọn.
Adara dé wọn.
Atúndọ̀kàn dé wọn.
Wọ́n wọlé.
Wọ́n wọ̀ ọ́.
À ń fẹ́ gbà wá kó lọ́wọ́ ìyà lọ́wọ́ sẹ́. Àmọ́ pé gbogbo ìyà tí ń jẹ wá tẹ́lẹ̀ fẹ́ẹ̀kì ìyá ni.
Àsọ̀rí jìnnà rẹ̀ ń bọ̀ wá àwa
Ìṣẹ́ ti bẹ lára wa kó tó dé fẹ́ẹ̀kì ni.
Àṣẹ fẹ́ẹ̀kì ni bàbá.
Wọ́n dé tán, wọ́n gbé òríjínà ìyà wá.
Ah.
Òríjínà fẹ́ẹ̀kì wá. Ọlọ́run gbà wá lọ́wọ́ jaba Yahoo.
قل أعوذ برب الناس.
Maliki nasi.
ملك الناس.
Ilahi nasi.
إله الناس.
Min sharri.
من شر الوسواس الخناس.
All right.
الذي يوسوس في صدور الناس. من الجنة والناس.
Wọ́n wá dé.
Adé.
Padà tó wọlé. Wọ́n fi èbó méjì.
Irú èbó wà tèwo.
Àgbọ̀yé jọ́nà.
Alright.
Okay.
Àṣẹ wa gbọ́ yé nísìnyí.
I belong to everybody. At the same time, I will not belong to everybody.
Èbó gidi la pè é jọ́nà àsábìrún èbó ni.
قل أعوذ برب الناس.
Mo belong pẹ̀lú àwọn èèyàn mi. Wọ́n bá ti kọjá ara mi, mi belong pẹ̀lú yín ìtumọ̀ rẹ̀.
Allah. Tèmi ni mo mọ̀, wọn mẹ́lòmíì mọ́.
Àbá.
Bàbá.
Wọ́n wá ní òkè. Gbogbo ọmọ Nàìjíríà tó kówó jẹ, ẹ máa mú wọn.
Ẹ máa mú ọ, ẹ sàwọn ọlọ́kọ̀ọ̀kan.
Wọ́n bá gbowó lọ́wọ́ wọn. Àwọn ọmọ Nàìjíríà tó kówó lókè òkun, wọ́n lọ gbà.
Wọ́n lọ gbà á. Èyí tó gbé tiẹ̀ dúró lé, wọ́n gbà á.
Àti tilé àti tilé tí wọ́n gbà.
Nítorí tiẹ̀ mọ́lẹ̀.
Àtẹ̀tọ́lọ̀ ti ẹ̀mọ́ sọ́kàwé wọ́n kó.
Gbogbo ẹ̀ wọ́n kó.
Ẹni ó kó sílé kẹtọ́ sákò bẹ́ẹ̀ wọ́n lọ kó.
Bẹ́ẹ̀ni.
Ẹni ó ní ejò gbé mi, wọ́n lọ ní ejò wọ́n kó
Wọ́n kówó jáde.
Ẹni ọlọ́bọ ló gbé mi.
Wọ́n lọ ní ọ̀bọ wọ́n gbé.
Káì.
Wọ́n wá tó lè yáwó kù. Gbogbo gbà náà fi Nàìjíríà yáwó.
Ojúmọ́.
Èyí tá ń gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà mọ̀ wọ́n kó sí.
Okay.
Òye wa.
Èyí tá ń lọ́gbà wá láti ta mọ̀ wọ́n kó sí.
Wọ́n kò sí.
Gbogbo gbà náà fi Nàìjíríà yáwó. Wọ́n sì yà gbèsè.
Nàìjíríà bẹ lóko gbèsè.
Kí ni wọ́n fi ṣe?
Káì.
Ẹ sọ fún mi.
Akramakumul karim.
Wọ́n tó wá rí pé àwọn kọ̀ọ̀kan tó lówó, wọ́n lówó dáadáa. Wọ́n wá lè sẹ́ndì àwọn bandits wọnú ilé wa. Wọ́n lọ kó bandits wọlé wa.
Àbí ká gbà díẹ̀ sẹ́, ká gbà sí ibi owó yìí.
Wọ́n mọ̀ wá jí àwọn atálíkọ̀ lọ́gbẹ̀ẹ́.
La ilaha illallah.
Wọ́n wá fún wa ní price àwọn ẹ gbọ́dọ̀ san yín báyìí.
Wọ́n sábà pé gbọ́dọ̀ kẹ́nìkan nù wọn.
Báwọn kan wá jáde tán láwọn làmọ̀tẹ́kùn. Àwọn kan jáde láwọn ní community policing. Àwọn kan jáde láwọn ní bá gúdù. Wọ́n wá wọgbó lọ. Wọ́n lọ káwọn ajínigbé mọ́. Kẹ́ẹ̀sì tó kó wọn dé police headquarter. Wọ́n yìí ti pè látòkè lọ́hùn pé ẹ bá wa kó wọn sí pílẹ̀nì ni wọ́n gbọ́dọ̀ wọkọ̀.
Hòtẹ́ẹ̀lì tó bá dáa ni ẹ kó wọn sí.
Bí ọ̀gá sí pílẹ̀nì mọ́lálẹ́ yìí, ẹ wá òtẹ́ẹ̀lì tó bá dáa fún wọn. Ẹ fẹ́ nìkọ̀ọ̀kan sí yàrá ẹ sì fún obìnrin tí wọ́n kàn bá sí rí.
قل أعوذ برب الناس.
Ìjọba yahoo la bẹ́ẹ̀ yìí o.
ملك الناس.
Ọjà tára là ń sanwó yìí o.
إله الناس.
Iná tá a lò à ń san o.
من شر الوسواس الخناس.
Wọ́n yọ táàkì omi tá a pọn tá a mú, wọ́n yọ lára wa o.
الذي يوسوس في صدور الناس.
Àlọ́ lè rẹ́ ti kómi kà wá lálẹ́ kó à ń sọ́fà rẹ o.
من الجنة والناس.
Wọ́n bá ní
الناس.
Àwọn olè tá a gbé security fún ta tó ní wọ́n máa sọ wọn.
ملك الناس.
Olè state ní bá bọ̀ áwù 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 áwù.
Olè federal náà fa tiẹ̀.
ملك الناس.
Olè federal òun náà fẹ́ tẹ áwù.
Olè local òun náà fa tiẹ̀.
ملك الناس.
Ọlọ́run nìkan ló kápá wọn.
إله الناس.
Òun nìkan lọ́ba tó lè wo èèyàn.
من شر الوسواس الخناس.
Níbi àwọn aburú míì tó tún pílánì ẹ̀ lọ́wọ́ lórí Nàìjíríà, wọ́n pílánì míì lọ́wọ́ fún 2023.
الذي يوسوس في صدور الناس.
Èyí tó ń torí àlàbújá tí wọ́n lọ, wọ́n ń bọ̀, wọ́n lọ, wọ́n ń bọ̀, wọ́n lọ, wọ́n ń bọ̀.
من الجنة والناس.
Àtẹ̀yí tí wọ́n sakátà nílérí ẹ̀, àtẹ̀yí tí wọ́n bẹ̀yẹ èèyàn, tí wọ́n kó pẹ̀lú èrè bọ́yá ìbọn ní. Ìbọn tó lè kó fáwọn ọmọdé ọmọ tiẹ̀. Àdá tó lè kó fọmọ tiẹ̀.
Ó sì pé
Wọ́n ti wò wọ́n tó fún nípa àtàdá kò ní lọ́la mọ́.
La ilaha illallah.
Wọ́n ti wọ́ pé kò ní lọ́la.
Subhanallah.
Àfikà wọn lọ ayé rẹ̀ pọ̀ mọ́tà wọn. Wọ́n wá sí ìbọn wọlé torí tiẹ̀ tó bá wọn lò ó.
Kádà wọlé torí tiẹ̀ tó bá wọn lò ó.
Nílùú ànábì wa Yusuf alayhi salatu wa salam ní Misira, ọba àlù wọn lálàjọ kan.
Okay.
Ọlọ́run rí màálù tó sanra dáadáa méjì. Ọwọ́ ní màálù tó gbẹ méjì.
Lọ́kà sí.
Ẹ tẹ̀lé mi.
Àgbọ́yé.
Wá sí mi ní kọjá ìṣẹ́jú 10.
Ó ti dà bẹ́ẹ̀ tí pé lọ.
Màálù gbígbẹ méjì, èyí tó tóbi méjì. Ọwọ́ ló ń torí ọkà bàbà tó ní sírí tọ́pọ̀ dáadáa méjì. Ó tún wá rí ọkà bàbà tí ò ní kankan lórí méjì. Ẹ dákun jọ̀mọ́.
Akramakum al-karim.
Màálù tó wá tóbi dáadáa tó sanra méjì, wọ́n tún wá sí kìtì mọ́ màálù tó gbẹ, wọ́n tún wá
Wọ́n họ́ jẹ.
La ilaha illallah.
Báwọn ti lẹ́ran láàtó.
Kai.
Kí wọ́n jẹ lára egun.
Ya subhanallah.
Ọkà bàbà tó kí ẹ wọ́n lè lọ́mọ ètò ìsìn kankan lára rẹ̀.
Kí ni orí?
Ọba wa tají, wọ́n gba dífàlà olóhùn ọmọ.
Kò yé òun.
Gbogbo àwọn ìlú àwọn abọ́ rẹ̀ wọ́n pè wọ́n láwọn ọmọ.
Wọ́n ní kò yé àwọn.
Kílẹ̀ sí wọn.
Ìkànnì àwọn ọlọ́pàá wa ní kábíyèsí
Ẹ má dààmú jìnnà.
ọkùnrin tá a ti mẹ́wọ́n wọ́n pè Yusuf ọmọ àlá.
Yusuf bẹ̀rẹ̀ Ọwọ́ Yusuf bí àlá.
Ọba náà lọ pè mí. Mọ́lẹ̀ Yusuf akẹ́kọ̀ọ́ ẹ mà lá ọlọ́mọ à.
Àlá tá aláìbò òde. Ọlọ́run fi yé wa.
Ọba wa lára tó ń darí Yusuf wa bú ẹ̀rín. Ó ní kábíyèsí, àlá tó ní ìtumọ̀ ni.
A sì tún ní sí tí ó yé yín.
Màálù tó ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí wọ́n họ yìí tí ò lára tí wọ́n họ jẹ. Ọkà bàbà tó ní sí
Tọ́wọ́n lè lọ́mọ yìí tí ò sí nǹkan kan lára ẹ̀.
Ó ló ní ìtumọ̀ sá.
Jẹ́ kí ni ìtumọ̀ ẹ̀?
Ọdún 7 nílùú yìí, ẹ gbádùn, ẹ gbìn nǹkan yọ yọ, ẹ ṣe bísíǹsì, ẹ rojú tó ẹ, ẹ fà yóò tóra wọn, ẹ gbìn yóò jẹ, ẹ pè yóò dá lóhùn.
Ẹ pè yóò jẹ́. Ẹ pè yóò dáhùn.
Wọ́n bá di ọdún 7 ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá gbìn nǹkan kò ní wù.
Kai.
Yóò jóná mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá dáwọ́ bísíǹsì yóò parí.
Subhanallah.
Gbogbo tẹ́ǹsì ni ó kú tán.
Àfa yìí, gbogbo nǹkan ọ̀sìn gbogbo tẹ̀ gbójúlé yóò parí.
Bàbá.
Ẹ làálàá sí i kíkọ́ da ìyá ọmọ jẹ ọmọ, ìyá ọmọ jẹ ọmọ rẹ̀ tútù.
La ilaha illallah.
Lọ́dún 7 lẹ́tọ̀ fi lóyún náà. 2023, màálù tó yó dáadáa tí yóò tún kù yìí tó ti gbẹ yóò tún kù jẹ
Tí ó tún máa họ́ jẹ.
Sí rí ọkà.
Tọ́lọ́mọ láti lè lọ́mọ yìí tí ò ní kankan.
Tí yóò tún lọ́mọ yìí tí ò ní kankan ní ọmọ ìyá mi ló bírèdì rẹ̀.
2023. Ìyá rẹ̀ brain.
Kún balìsàmẹ́.
Yàrá brain.
Kún balìsàmẹ́.
Gbogbo ìjọba federal Nàìjíríà
Yahoo ni wọ́n.
Kún balìsàmẹ́.
Gbogbo ìjọba state Nàìjíríà yahoo.
Kún balìsàmẹ́.
Gbogbo àwọn sẹ́nitọ̀ Nàìjíríà yahoo.
Kún balìsàmẹ́.
Gbogbo ọ̀nàrẹ́bù House of Rep Nàìjíríà yahoo.
Kún balìsàmẹ́.
Ọ̀nàrẹ́bù House of State Nàìjíríà yahoo.
Kún balìsàmẹ́.
Ẹ ọmọ Nàìjíríà ẹ wọ́n lè jẹ́ àkúrú.
Fàlìjárìhùnà kathirun.
Bá a bá jẹ́ ìjọba sanilọ́gbẹ́ táwọn ọmọ sáwà lọ́gbẹ́ ẹ̀yẹ jábọ̀.
Fàlìjárìhùnà kathirun.
Bẹ́ẹ̀ bá fún lówó ẹ gbà á, ẹ sì má sì tiẹ̀.
Fàlìjárìhùnà kathirun.
Ibi tí ìfẹ́ mi bá ti yọ ní kẹ́ ẹ lọ tẹ́ ẹ bá fẹ́ torí Ọlọ́run.
Fàlìjárìhùnà kathirun.
Ẹ má jẹ́ wọ́n fowó rà yín.
Wọ́n mú wá sí yá.
Kí lọ gbà ní ìbáṣẹ 19, kí lọ gbà tó ń jìyà rẹ̀ lónìí?
Ọgbà.
Lékún sí. Ẹni wọ́n gbẹ̀rọ.
Ẹ wo iléeṣẹ́ tí ń produce CD lẹ́kọ̀ọ́, ó níye mélòó ló kù nísìnyí?
Mélòó ló kù nísìnyí? Wọ́n ti kó bá lé.
Mélòó ló kù?
Ó ti tán. Wọ́n fún yá mi lẹ́rọ ẹ̀rọ ló gbé lọ́wọ́ ti sí tí ò rí lò mọ́.
كن بلسماء فالجارحون كثير
Kẹ́kọ̀ọ́ yára brain.
ومواسيا إن الزمان مرير.
Ẹ bá. Wọ́n àbá yìí lọ́ọ̀dẹ̀ wá gbogbo ọ̀nà òwú yòówù láàfin gbára wá ní àwọn eléré ìbú, nítorí pé ìgbà tá ló bẹ ìgbà yóò dùn.
Kò dùn rárá.
كن طيب الآثار.
Àbá yìí.
Bàbá.
Kálukọ́ lọ dé orí kọ́lọ̀ pálọ̀ nípa àdìkalẹ̀.
كن طيب الآثار.
Àwọn ìjọba kan Nàìjíríà yà àwọn ń pèpè àpá wọn sí dáadáa, wọ́n fi kàmpé.
Bẹ́ẹ̀.
Okay.
Ètí wọ́n ṣe láwọn gọ́fúnà kan.
Láwọn gọ́fúnà kan.
Kọ́dà láì béèrè second time.
Bẹ́ẹ̀.
Aráàlú ti rẹ́dí àti fún wọn.
Insha Allah.
Bẹ́ẹ̀ni.
Láì tẹ̀ka kan.
Àwọn gómìnà kan sì máa wọlé.
Àwọn kan sì ń ká
Èyí táwọn ẹ̀rí fi wọlé, àwọn fẹ́ pa gbogbo.
Wọ́n fẹ́ ṣẹlẹ̀ kejì lágídí.
Táwọn òfin wọlé gbogbo olú àkọsí.
Ẹ̀mí ní ọ̀yà àrùn sí.
كن طيب الآثار.
Ìwọ tó ti rò pọ̀ lọ́la tó lò sí tọ́jú. Àbá yìí.
Kí ló dé tí wọn náà
Yàrá brain.
كن طيب الآثار.
Gbogbo yẹn àfa kan wà sábà, gbogbo wa yìí náà wà sábà.
Wọ́n sá wá bá wa.
Àfa yìí.
Bàbá.
Gbogbo àfa kan sábà bẹ́ẹ̀ gbà wálẹ̀. Yàrá brain.
كن طيب الآثار.
Àfa yìí.
Bàbá.
Gbogbo èyí olórí wọn ní kaba àti dínkù. Torí tá à ń bá fàwọn yàn lọ́wọ́ pé agbájá ẹ̀yàn Ọlọ́run. Ẹ jẹ́ kílé kílé kan sí mọ́ sọ́lọ́ yọ̀ láti kú ní.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́.
Mo ní government house lè rẹ́ǹtì.
Yes.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aso Rock lè rẹ́ǹtì.
Rẹ́ǹtì ni o.
State government house lè rẹ́ǹtì.
Rẹ́ǹtì ni.
Aráàlú àwọn ni landlord.
Bẹ́ẹ̀ni.
Àwọn alánílé.
Àwọn lanilé o.
Àwọn olóṣèlú àwọn ni caretaker, agent ta gbélé fún Ẹ bá wáyẹ̀ sílé.
Ẹ bá wáyẹ̀ sílé.
Àfáà yìí.
Bàbá.
Bẹ́ẹ̀ bá lọ dá ọdún 4 àtúnfọlọ́ ọdún 4 yìí.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn ti lọ dá mọ́ action finger ta ẹgbẹ́ wọlé action finger láì lè kú.
Wọ́n sanwó mi
كن طيب الآثار.
Àwọn àlú ìlú ló ní government house, ilé wa ní.
Ilé wa ni. Àkàlẹ́.
Àfirẹ́ǹtì ni gómìnà ní bẹ́ẹ̀ ni pírẹsidẹ́ǹtì ni mẹrẹ́ǹtì ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nẹ̀tì ni ẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n yálé gbé.
Àwọn olóṣèlú agent.
Àwọn ẹ bá wáyẹ̀ sílé.
Àwọn tí a ti kà ní wọ́n agent. Gbogbo èyí tí wọ́n jẹ́ agent tó yẹ pé ilẹ̀ ń gba amúgbó sílé fún wa.
Àwọn èèyàn sílé.
Bẹ́ẹ̀ni.
Amúrọ̀bà sílé.
Eléré ibú ẹgbà sílé.
Bẹ́ẹ̀ni.
Amúrọ̀bà ẹgbà sílé.
Bẹ́ẹ̀ni.
Olè tọ́sánlé ẹgbà sílé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yẹ wọ́n sọ Nàìjíríà tó yẹ pé ẹni godfather, ẹni mother father, ẹni godmother ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Àmín.
كن طيب الآثار.
Bẹ́ẹ̀ni gbogbo ẹ̀yà fàtẹ́ ṣe fún wa ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Ẹ pàdé
كن طيب الآثار.
Bẹ́ẹ̀ni gbogbo èyí lórí tẹ̀ forí polongo fún wa tàbí tẹ̀ Lágbájá tó kọrin yìí fún àti ọba sílẹ̀ tí ọba rí tọ́ da kò ní tìyà síbẹ̀.
Ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
Ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
كن طيب الآثار.
Gbogbo yíyá tẹ̀ forí pè wá tá a fẹ́ràn yín tá a lè gbọ́ tí yín. Saheed Òṣùpá abagbóri rẹ̀ àgbà yes ntọ́mọ yóò bá rí tọ́da kò ní sọ.
Bẹ́ẹ̀ni.
Ọba tí wàá sọ́dọ̀ àwọn eléré ibú ọ̀pàdé pẹ̀lú Ọlọ́run.
Afọ náà
كن طيب الآثار.
Pàṣọ náà tí kò táyé retí Bọ́ ọba fọrí yin olóṣèlú kan táyé bá tẹ̀lé ọ̀tún rẹ̀ bọ́ba ìtẹ́lẹ̀ ibú ọ̀pàdé pẹ̀lú Ọlọ́run.
Eba. Insha Allah. Insha Allah.
كن طيب الآثار.
Òbẹ́sẹ̀ rẹ̀ wọn náà kọ́ni ayé sì máa fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni. Àtàwẹ́ náà ń kọ́.
Àtàwẹ́wẹ́ àtàsọ̀gbọ̀ màlẹ́kà àtẹ̀wé gbogbo yìí kọ́ni.
كن طيب الآثار.
K1 the ultimate.
Òun náà kọ́.
King Abdulwasi Ayinde Masha K1 wọn náà kọ́ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tẹ́ ẹ bá kọ́ni tẹ́ ẹ fi yìn táwọn bá tí wàá sọ yẹ ẹ̀tọ́ ètò òun là tẹ̀lé. Bàbá jẹ́rẹ́ ní ibú ẹ pàdé pẹ̀lú Ọlọ́run.
كن طيب الآثار.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹni ó tíátà eré eré ìtàgé.
Ọkàn yìí náà.
Àtẹ̀tẹ̀ ń bọ́ sí gbangba àtẹ̀tẹ̀ ṣe síkẹ́tẹ̀tì àti ọmọ yìí náà bẹ́ẹ̀ alùpùpù
Ìwọ náà bá jẹ́ àbá súnà ọ̀pẹ bẹ́ẹ̀ wà.
Alùpùpù yìí náà bẹ́ẹ̀ gbogbo yìí tẹ́ ẹ bá kọ́ lóńgbẹ́ nìkan tẹ́ ṣe dábàá fún táwọn tó ní ká alùpùpù náà ntọ́ bá tẹ̀lé ọ̀tẹ́ntìkì tọ́ba lè jẹ́rẹ́ ní ibú ọ̀pá ní pẹ̀lú Ọlọ́run.
كن طيب الآثار.
Bẹ́ẹ̀ni.
إنك راحل.
Bẹ́ẹ̀ làwọn afẹ́ ni wá sí gbogbo ẹni bá fọ òwúlò.
Èyí wá dàrú gan.
Ó dàrú gan.
Ẹ mọ̀ Haúsá ní ètè burúkú. Bọ̀dá yìí kan jáde. Ó tó wá mú àbúrò rẹ̀ tó náà máa lọ sojú ọ̀hún. Ọ̀gá tiẹ̀ wá ti pé wọ́n náà jáde wọ̀ láàkù. Wọ́n wá dẹ́kọ̀ ọ̀gá àtọmọṣẹ́ síra wọn.
Káì.
Ẹ máa bára yín fà á. Táwa rí pẹ̀lú ojú tó yẹ, yóò tó ní kí ibò kan náà jáde, máa bá wọn fà á.
Ìran kan náà kú ní.
Yóò fi pé sísẹ́mù dá padà sọ́wọ́ Haúsá padà.
Àṣírà yín léṣe kọ̀ọ̀kan mi.
كن طيب الآثار.
Ẹ̀yin tẹ́ súnmọ́ Tinubu, ẹ yára yín brain.
كن طيب الآثار.
Ẹ̀yin tẹ́ súnmọ́ Ọ̀ṣínbàjò bó ṣe bẹ́ẹ̀ lẹ̀ ní, ẹ yára yín brain.
كن طيب الآثار.
Ẹ yára yín lọ́pọlọ.
إنك راحل.
Bàbá Balógun àgbà, Balógun Gàmbàrí, Àdàmú ọmọ Kàrà.
Káì.
Bí wọ́n bọ̀ látògùn oníjọ́ oníwákàtí máa
Ká sọ kalẹ̀ sí rí.
Okay.
Àdàmú ọmọ Kàrà bọ́ bọ̀ látògùn tí bá ti dá wákàtí, ará ìlú ọmọ tilẹ̀kùn mọ́ni.
Kálukú ọmọ tilẹ̀kùn ní.
A ní bàbá ti rẹ́ nílẹ̀ lóògùn mọ́. A sì máa lẹ́ra wa láta.
Kálukú ọmọ wa tilẹ̀kùn.
Bàbá ti rẹ́ nílẹ̀ lóògùn mọ́. A sì máa lẹ́ra wa láta.
Agbọ́tọ̀jú òkú ìwọ́n ti.
Ẹ̀yin ará Èkó, bàbá ti rẹ́ nílẹ̀ lóògùn mọ́, ẹ sì máa lẹ́ra yín láta. Ọlọ́run jẹ́ ọkọ̀, jọ́kọ̀ bí àkùkọ.
Kókó, kókó.
Àní kọ́lọ́run jẹ́ ọkọ̀, kókọ bí àkùkọ. Ẹni bá ní ìlànìyàn pé ká burú ó ṣe mí o. Yé, Ọlọ́run jẹ́ ọkọ̀, kọ́kọ́ bí àkùkọ. Wí tiẹ̀. Ọlọ́run jẹ́ ọkọ̀,
jọ́kọ̀ bí àkùkọ.
Ọlọ́run jẹ́ ọkọ̀, jẹ́ ọkọ̀ bí àkùkọ. Ẹni bá ní lánìyàn pé ká burú ó ṣe mí o. Ọlọ́run jẹ́ ọkọ̀, jẹ́ ọkọ̀ bí àkùkọ.
Àní Ọlọ́run jẹ́ ọgbẹ, kọ́gbẹ bí àpò fún. Yé, Ọlọ́run jẹ́ ọgbẹ, kọ́gbẹ bí àpò fún. Ẹni bá ní ìlànìyàn pé ká burú ó ṣe mí o. Yé, Ọlọ́run jẹ́ ọgbẹ, kọ́gbẹ bí àpò. Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí.
Kó máa lọ bẹ́ẹ̀.
Èmi ni mo bí.
Wàláhì èmi ni mo bí.
Bọ̀bẹ̀ ní bá dára, àbí ìṣèyàn ni.
Èmi ni mo bí.
Ọjọ́ tí lọ ọmọ mi kọ́, wàláhì ni ó.
Ọmọ tí ń fagbó,
ọmọ mi kọ́, wàláhì ni ó mọ̀ rí. Olórí ibú ọmọ. Kára ẹ̀ ń ṣe èpè fún.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi Ọmọ mi
Ọmọ jàgídíjàgan. Ọmọ àdáyọ̀bẹ.
Ọmọ mi Ọmọ mi kọ́.
Ọmọ àlè tí ń yìnbọn. Ọmọ ẹgbẹ́ wíri.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń gbà lẹ́rú.
Ọmọ mi
Ọmọ tí ń dà lúrú.
Ọmọ mi Ọmọ mi
Ọmọ rẹ́dẹ̀rẹ́dẹ́. Ọmọ jágbajàgba.
Ọmọ mi
Ọmọ káwọn-káwọn.
Ọmọ mi kọ́.
Olórí mú ọmọ tára ẹ̀ ṣe pé fún ọmọ mi kọ́. Ó dáná ìyá mi ni. Wàláhì òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ni.
Wàláhì òun ló bí mi.
Olórí lé ìyá tára ẹ̀ sọ̀rọ̀ fún. Ìyá mi ni. Ọjọ́ tí lọ ìyá mi kọ́. Wàláhì mi ò. Ìyá tí ń ṣe pé kọ́.
Ìyá mi
Wàláhì mi ò.
Eléyìí ìyá.
Tára ẹ̀ ṣe pé fún ìyá mi kọ́. Ìyá jẹ́ èèyàn gidi lọ́sàn-án. Ó bá dalẹ̀ adẹ́yẹ. Ìyá túlé túlé. Ìyá òtúgbẹ́ gẹ́gẹ́. Ìyá mùnàfíkì. Ìyá aláròkà. Ìyá oníbàjẹ́. Ìyá ọmọ ẹlẹ́gbẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.